Yeah.
WRT Records.
Shoris nani ni Lakuli sambori mita Street antidote iṣẹ́ tó tààtà Pakororo ló bá ń fìtà Tó bá dá ẹ lójú bọ́ síta. Lẹ́gbọ̀n gbẹ́sẹ̀ lẹ́gbọ̀n gbẹ́sẹ̀. Jubadi o jubadi, someone to me jubadi, sọmọrí o sọmọrí. Mi ò fẹ́ gbọ́ onígbà tí ń bá jó lórí ìlú gbélú. Sọlọ sí mi ní bàdí ní bàdí, àyàngalú. Ah, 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 ah. Shake you, shake you, shake your body. 'Cause somebody, kí ọmọ sọ́kọ̀ gbé body. Shake you, shake you, shake your body. 'Cause somebody, kí ọmọ sọ́kọ̀ gbé body. Lakuli sambori mita. Street antidote iṣẹ́ tó tààtà. Pakororo ló bá ń fìtà. Tó dá ẹ lójú bọ́ síta. Lẹ́gbọ̀n gbẹ́sẹ̀ lẹ́gbọ̀n gbẹ́sẹ̀. Ajá fọ́ ọ̀yá gbéra, odò yìí orí gbéra, kọ́mọlẹ̀ bí ìgbéra. Apẹ̀rẹ̀ gángan fẹsẹ̀ já bàtà. African for life, èèyàn Black Panther. Ṣiṣẹ́ pẹ́ àbí Fanta, Polish rice àbí ọ̀fadà. Ọmọ ìbílẹ̀ tí mo hàn sá. Shake you, shake you, shake your body. 'Cause somebody, kí ọmọ sọ́kọ̀ gbé body. Shake you, shake you, shake your body. 'Cause somebody, kí ọmọ sọ́kọ̀ gbé body.